Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 27 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣetán báyìí láti wojú àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Nínú ìròyìn míì, àwọn ará ìlú Àbújá ti bẹ̀rẹ̀ sí ní fìròyìn léde báyìí wípé níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá rí àwọn àpótí léyìí tí àdó olóró ń bẹ nínú rẹ̀. Bákan náà, àjọ NASU ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ọkàn wọn pẹ̀lú èròǹgbà wọn ni wípé ó ṣeé ṣe kí ìjọba tètè sanwó fún àwọn tí di àkókò yìí, àmọ́ ó yani lẹ́nu púpọ̀ o. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìròyìn léyìí tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó ń ti ìpínlẹ̀ ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba náà ti kọ̀ láti sanwó fún àwọn. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù kan fún ikọ̀ tí a mọ̀ sí ikọ̀ Super Falcons ló mà ti ń gbóríyìn báyìí fún ikọ̀ ti Flamingos látàrí bí wọ́n ti ṣe ṣe nínú ààrẹ lẹ́yìn tí wọ́n gbá sẹ́yìn. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ pé àwọn ṣetán báyìí láti gbéná wojú àwọn ilé-iṣẹ́ léyìí tí ó jẹ́ ilé-iṣẹ́ abẹ́yẹfò léyìí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ìjọba àpapọ̀ ló sọ̀rọ̀ náà jáde ní ọjọ́ Ajé látàrí bí àwọn ilé-iṣẹ́ léyìí tí ó ń rí sí ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n jẹ́ ọkọ̀ òfurufú ti orílẹ̀‐èdè míì ló jẹ́ wípé wọ́n ti ń gbà lérò báyìí sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé àwọn ṣetán láti ti fi àgádágodo sẹ́nu iléeṣẹ́ wọn wípé àwọn òṣìṣẹ́ mọ́ nílẹ̀ yìí o. Ìjọba àpapọ̀ ni wọ́n padà wá ń sọ̀rọ̀ náà jáde láti ẹnu ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú nílẹ̀ yìí, ìyẹn Hadi Sirika, wípé kíní ọ̀hún ni ò jẹ́ wọn lójú, bẹ́ẹ̀ kò ta wọn lára rárá àti rárá ni. A gbọ́ wípé ọ̀gá àgbà náà ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé àjọ IATA kò fẹ́ bà wọ́n lórúkọ jẹ́ pátápátá ni. Wọ́n pé níṣe ni àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ọkọ̀ òfurufú náà lẹ́yìn tí ó jẹ́ ti àwọn ìlú òkèrè ló jẹ́ pé wọ́n kọ̀ láti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà sí ẹnu iṣẹ́. Wọ́n tẹ̀wájú pé kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ pé wọ́n ń jàǹfààní rẹ̀ púpọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. A gbọ́ wípé Hadi Sirika náà sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tí ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, pè wọ́n sínú ìpàdé kan. A gbọ́ wípé ọ̀gá àgbà náà ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé owó léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ń jẹ àwọn àjọ àyátà náà ni wọ́n jẹ́ pé wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa san láìpẹ́, bó tilẹ̀ jẹ́ kíní ọ̀hún yóò wá díẹ̀díẹ̀ ni. Wọ́n ti padà rí àwọn àpótí léyìí tí àdó olóró tó ń dún gbàmú kún bẹ̀ báyìí lólùlùwà Àbújá. Ìròyìn ti léde báyìí wípé àjọ léyìí tí a mọ̀ sí DSS ló mà jẹ́ wípé wọ́n ti padà rí àwọn àpótí léyìí tó jẹ́ wípé àwọn àdó olóró ló kún bẹ̀ báyìí lólùlùwà Àbújá. Ìròyìn ti léde báyìí wípé àwọn àpótí náà léyìí tí wọ́n rí ní olúluwa Àbújá náà ló jẹ́ pé wọ́n tún rí àwọn ìbọn míì lọ́wọ́ ẹlòmíì ní inú ilé kan lólùlùwà Àbújá bákan náà. A gbọ́ wípé àwọn kan lẹ́yìn tí wọ́n jẹ́ adarí ìlú lólùlùwà náà ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó pọn dandan kí àwọn tí ó jẹ́ ará ìlú kí wọ́n tètè mọ̀ wípé ó pọn dandan kí wọ́n máa máa rìn káàkiri, bẹ́ẹ̀ kí wọ́n mọ àwọn lẹ́yìn tí wọ́n jọ ń gbélé papọ̀. Àjọ NASU ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti san owó léyìí tí wọ́n sọ wípé àwọn yóò sọ fún wọn láti yẹ ẹjọ́ yìí wá. Àjọ léyìí tí a mọ̀ sí NASU léyìí tí ọ̀gá àgbà tó ń ti akọ̀wé fún ẹgbẹ́ Ìyẹn Prince Peter Adéyẹmí ń léwájú fún ni wọ́n ti ń jẹ́ ká mọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti kọ̀ láti sanwó fún àjọ náà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti wọlé láti ọjọ́ pípẹ́ díẹ̀ sẹ́yìn o. Àjọ náà ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé ìwọ́ lẹ́yìn tí àwọn ti bọ̀wé ló jẹ́ wípé kíní ọ̀hún yóò dópin nínú oṣù lẹ́yìn tó ń bọ̀ yìí o. Wọ́n ní pé àwọn fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ní gbèdéke di oṣù tó ń bọ̀ láti tẹ̀sán owó lẹ́yìn tí wọ́n ń jẹ wọ́n fún àwọn. Wọ́n pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ló jẹ́ pé wọ́n ti dá sọ̀rọ̀ àwọn dókítà lẹ́yìn tó jẹ́ pé a mọ̀ sí National Association of Resident Doctors ní ìgbà tí wọ́n sọ wípé àwọn yóò bọ́ta ṣe ìfẹ̀hónúhàn fi iṣẹ́ sílẹ̀ o. Àmọ́ ó yanilẹ́nu púpọ̀ púpọ̀ wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọn ò rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti NASU rárá àti rárá ni. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ìròyìn kan lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé gómìnà ìpínlẹ̀ náà ti kọ̀ láti san owó oṣù fún àwọn. Àwọn òṣìṣẹ́ náà ni a mọ̀ sí òṣìṣẹ́ iléeṣẹ́ ìròyìn kan tí a mọ̀ sí New Nigerian Newspaper lẹ́yìn tí ó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń bí ní òní gangan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ léde báyìí wípé owó oṣù bíi 100 oṣù ni gómìnà ìpínlẹ̀ náà ti ń jà wọ́n. Bẹ́ẹ̀ tó ti wá padà mú ikú àwọn lẹ́yìn tí ó jẹ́ òṣìṣẹ́ tó tó bí 103 lọ́wọ́. Àgbọ́ pípé kínní náà pé ó ti padà fa wàhálà pẹ̀lú lọ́gbọ́lọ́gbọ́ ní ìgbà tí àwọn òṣìṣẹ́ náà wá ń jẹ́ kó di mímọ̀ o wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ jẹ́ pé ara wọn ò yá báyìí, bẹ́ẹ̀ sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn ni wọn kò lọ sílé ìwé mọ́ látàrí bí ìjọba ti ìpínlẹ̀ náà ti ṣe kọ̀ láti san owó lé èyí tó yẹ kó san fún wọn. Àgbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Fúnmi Adẹ́rìntọ́, pẹ̀lú ẹlòmíì ìyẹn Usman Nasidi àti Emmanuel Bello lẹ́yìn tí wọ́n fọwọ́ sí ìwé náà wípé ńṣe ni gómìnà Simon Lalong ló kọ̀ báyìí láti san owó fún àwọn òṣìṣẹ́ náà. Wọ́n pé ìpínlẹ̀ Plateau lẹ́yìn tí iléeṣẹ́ náà wà ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti tà ń bẹ̀, àmọ́ tó yẹ pé iléeṣẹ́ náà lẹ́yìn tí wọn ò tí ì tà tó sì wà lọ́wọ́ ìjọba ni wọ́n kọ̀ láti sanwó fún àwọn òṣìṣẹ́ náà. Àwọn òṣìṣẹ́ náà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí lábẹ́ àjọ kan tí a mọ̀ sí Joint Union Comprising of Members of Nigerian Union of Journalists, ìyẹn NUJ, ló máa ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé kí ìjọba ìpínlẹ̀ náà tètè rí wípé wọ́n ti sanwó fún àwọn òṣìṣẹ́ akọ̀ròyìn náà. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Falcons ìyẹn Glory Ogbonna ni ó ti ń padà ń gbóṣùbà káre láì báyìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Swift Flamingos látàrí bí wọ́n ti gbá bọ́ọ̀lù lánàá o. Ó pé bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí Bankole Olówó Kéré ń kọ́ wọn bí wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù ló jẹ́ wípé wọ́n ti ẹ̀ padà pàdánù sọ́wọ́ ikọ̀ mi ò. Ó jẹ́ pé kíní ọ̀hún ló jẹ́ pé ó ṣe àfihàn wípé àwọn agbábọ́ọ̀lù náà ti gbìyànjú dáadáa. Ó pé bó tilẹ̀ jẹ́ pé wọ́n padà pàdánù sọ́wọ́ ti Colombia ní àná ní ìgbà tó ń gbá bọ́ọ̀lù ti FIFA fún tàwọn obìnrin lẹ́yìn tí ọjọ́ orí wọn ò ju 17 lọ. Ó pé àmọ́ síbẹ̀síbẹ̀ òun mọ̀ wípé bí wọ́n bá yóò bá gbá bọ́ọ̀lù míì wípé ó ṣeé ṣe káwọn agbábọ́ọ̀lù náà padà di ipò kẹta mú láìpẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmú wa fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí sọ pé àwọn ṣetán báyìí láti gbéná wojú àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àwọn àjọ DSS ti padà rí àwọn àpótí léyìí tí àdó olóró ń bẹ́ńbẹ́ nílùú Àbújá o. Àgbọ́ báyìí wípé àjọ NASU ti ń kọminú báyìí látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀ láti sanwó fún wọn. Nínú ìròyìn ààrẹ ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Falcons ìyẹn Glory Ogbonna ló ti ń padà ń gbóríyìn báyìí fún ikọ̀ tí a mọ̀ sí ti Flamingos o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.